Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ó lé lógún ọdún tí mo fi ń kọrin tàkasúfèé lórílẹ̀‐èdè tá a wà yìí. Ohun tó mú mi kúrò lórí kakọrin hip hop kò yẹ nìkan. Ká wá torí pé káyé ó lè gbọ́ wa borúkọ ẹbí jẹ́, àmọ́ mólúwa bínú sí ni. Ọmọ bí ò sí àtọrọ lórí ewì àwa gbé lọ́wọ́. Ká wá torí pé káyé ó yẹ ni, ká sọra wa dẹ́sí kútúpà kútúpà ó tàbùkù. Ayin ọ̀pọ̀ nínú àwọn táyé ń yẹ nínú olórin àsìkò yìí ní iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Iṣẹ́ orin ni wọ́n mú bojú, part of rituals. Ní kọkùnrin ó yọ̀dí sọ́kùnrin, wọ́n ti wọnú ayé jóúnjẹ bọ́ra. Ibo la tí ìbóbìnrin sùn dé débi tẹ́nìkan fi mọ́ yọ pọ́nrán lémi kákọ̀rọ̀ yàrá. Bá ààrẹ ni ó láròjinlẹ̀ kò nítorí ayé yan ọ̀run rẹ̀ ní pọ̀sìn.
Inú jìn ojú kànga lọ. Ojú ọmọ ológun a máa rí tó. Àkàìmọye olórin tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká tó ṣe pówó ilé tí wọ́n ń gbé, mọ́tò bọ̀gìnì tí wọ́n ń gùn láriwo tó gbayé kan. Ojú la rí, ọ̀pọ̀ nínú wọn ló wà nínú ìgbèkùn ayé. Abíyá ọmọ ẹlòmíì ní music industry pẹ̀lú Nollywood wọn ó rùn ju ìgbọ̀nsẹ̀ lọ.
Ayin àti ẹ̀tún ń gbọ́ pé yín content creators, ẹ̀yin náà ti darapọ̀ mọ́ mẹ́gbẹ́ yọ̀díyọ̀dí gba pọ́nrán. Ẹ̀yin ń torí owó tara yín lọ́pọ̀ fésù. Ẹ ti ráyé wá lójú ara yín báyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin pastors lẹ wà nínú ìrẹ́gbẹ̀ ọ̀hún pẹ̀láwọn olóṣèlú. Puff Daddy tó lóun gbọ́n ju Olúwa Elédùmarè gan, ọgbà ẹ̀wọ̀n ló wà. Ẹ̀yin ìjọba, ẹ̀ ǹlẹ́ o, kí lóhun tó dé tó fi tẹ́ ẹ ṣe fọ́daràn ńlẹ̀ yìí kò mọ́ lówó? Ọmọ tálákà nìkan tọwọ́ yín bá tó lẹ ó fi mú wọn dẹ́rìn. Nàìjálẹ̀ ti rọ́mọ olówó tí wọ́n rán lọ sẹ́wọ̀n tí ń lọ patí bóbìnrin sùn àtúnáwó. Olówó sohun gbogbo tán lọ́rọ̀ ẹ̀wọ̀n Nàìjà, orí ọmọ aláìlẹ́nìkan lòfin rọ̀ dẹ̀dẹ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Oṣù 6 la gbọ́ tí wọ́n dá fún Mummy of Lagos. Tá a ti rò pé bọ̀bọ̀ ó ti rè é kọ́gbọ́n wálé. Oríṣiríṣi pictures onírùngbọ̀n yẹ̀wùkẹ́ la rí tá a ní pélé ọgbọ́n ló lọ. Fàkíàfàkíà bíi broilers ní bọ̀bọ̀ rí lẹ́yìn oṣù 6. Olówó sohun gbogbo tán. Gbogbo ẹ̀sùn money laundering tá a gbọ́ tí wọ́n fi kan Mummy of Lagos ni wọ́n ti bá bìkan dà wọ́n sí. Bá ààrẹ ni tó ní towó báwo, Ọ̀yọ́ lolúwa rẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni o, Mummy of Lagos fúnra ẹ̀. Ẹlẹ́yinjú ẹgẹ́ amẹ́wọ̀n wo ni lọ. First class ẹ̀wọ̀n tó make sense. Ẹni tó lòun lọ sẹ́wọ̀n tó di gbádàgbọ̀n. Báàgì tó rù ó ju tóbìnrin tí ń lọ lé ọkọ lọ. Wẹ́ ó yé ọmọ tí ń sunkún, ó sì yé ìyá rẹ̀ tí ń rẹ̀ lẹ́kún. Very Dark Man, iṣẹ́ ló ṣe lọ́tẹ̀ yìí.
Idris Okuneye Bobrisky, mo gbọ́ pé ẹlẹ́ẹ̀fẹ́ para yín sà tàbí màsí ni, kí lóhun tó lè fà á? Má ṣe torí ìpọ́rọ̀ rẹ̀ gbàgbóró kan kó o wá máa ronú ikú ikú bíi ti báwo. Sẹ́ni ó mọ kòkòrò ó jẹ́ kì í bẹ̀rù àti yọsí rẹ̀ tó bá rújú tán. Dákun má ṣe kú o, ọ̀rọ̀ rẹ lórí mídíà wàràwàrà ní tà. Ẹ lọ bí wọ́n o, mo ní kẹ́ ẹ lọ ṣèbéèrè lọ́wọ́ ẹni tó lọ sẹ́wọ̀n lóṣù kan. Ojú wọn ó ti rí dẹ́ndẹ́dẹ́ndẹ́, ojú wọn á ti rí kege, ojú wọn ó ti rí sẹ̀gẹ́. Ẹ lọ bí wọ́n bá rẹ́ni tó lọ. Sẹ́ni ó lóṣù 6 lọ́gbà ẹ̀wọ̀n ní Kirikiri. Ẹgbọ́n náà ṣerú ara wọn sì lè jọ̀lọ̀ bí. Àǹtí bùrọ̀dá wa lọ sẹ́wọ̀n, ó tún ṣe fídíò bọ̀ ńbẹ̀. Lamborghini and G-Wagon tẹ́yìn olórin wa ń lò, níbo lẹ ti rówó rà wọ́n? Ọ̀pọ̀ ló ti bẹ́sù múlẹ̀, òpin ayé ti dé. Wọ́n ti mórí ọmọ ológo díta. Sẹ́ni ayé ń wò bíi role model. Wọ́n ti fògo tí wọ́n ní ṣe pàṣípààrọ̀ ilẹ̀ mọ́ yẹ́wù. Kí ló ń tá a fẹ́ fi ilé ayé ṣe náà o? Ayé asán, ayé àdánù. Àìmọ̀ ní owó ti bojú ọ̀rẹ́ jẹ́. Bẹ́bọ̀n ló jẹ́ kí àṣírí Mummy of Lagos ó tú. Ẹni tá a ní ó ṣe tó, tó kọ̀ tí ò ṣe tó, tó padà wá ṣe tó tó tó. Owó a máa múni gbojú bí. A kì í láhùn ká níyì. Ìwọ tó mọ̀ pọ́rọ̀ rẹ ò ṣe é gbọ́ sétí. Púpọ̀ nínú yín ni ká fúnni lówó, ká dáni lára lé koko fún ẹ kì í ṣènìyàn. Ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó bí sórí WhatsApp.
Pàdé ó ti yé ẹjẹ́ lọ pàdé mbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran tàwọn àfẹ̀m̀bù wọ́n lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.